Wá kí kábíyèsí kú òun ẹ̀ fún ẹ láyè. Ẹ fún ẹ láyè, jáde, jáde, jáde. Ẹ jáde ta ẹ̀yin ìṣòro. Ẹ̀yin ìṣòro, ẹ jáde ta. Ẹ dáwọn àgbà oyè kí wọ́n wọlé láti wá kí kábíyèsí. Bàbá ti gbadé, adé ọ̀pẹ lórí, ọ̀pá ọ̀pẹ lẹ́sẹ̀, ẹ̀sìn ọ̀pẹ òjòkó fún gbogbo òní ṣe gbogbo. Jáde, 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 jáde. Kí ló dé wọ́n kọ́ lọ? Kí ló dé? Ẹ bá fọ̀nà báwọn àgbọ̀yè. Ẹ bá fọ̀nà báwọn àgbọ̀yè. Ẹ̀yin ìṣòro, ẹ fọ̀nà báwọn àgbọ̀yè. Ẹ jáde. Ẹ fọ̀nà fún wọn, ẹ fọ̀nà fún wọn, ṣé fi wọn ṣe wọn ṣe wọn. Ó ti fẹ́ wọn fẹ́ sọ̀rọ̀ lọ́wọ́ lọ́wọ́. Kábíyèsí, ẹ máa bọ̀. Ẹ kì í kí bàbá bí mo yí ṣe wá dùn tó lẹ́sẹ̀ kú ní ọ̀kẹ́ méjì. Kábíyèsí bàbá. Àṣẹ o. Iye mílíọ̀nù tẹ́ bá bí bàbá Balógun ọ̀dọ́ yìí láti bẹ̀rẹ̀. Mílíọ̀nù tẹ́ bá bí lẹ̀ àwọn òkú ọmọ òkú ọmọ tẹ̀lé. Ẹsẹ̀ sùúrù, ẹsẹ̀ sùúrù díẹ̀ díẹ̀ ni. Mílíọ̀nù tẹ́ bá bí lẹ̀ àwọn òkú ọmọ tẹ̀lé. Ẹ òkú ẹni ẹ wọlé sọ́dọ̀ wọn báyìí. Ẹ yá wọn bọ̀, ẹ yá wọn ọmọ yìí tí wà bí ọmọ yìí tí wà bí. Ẹ báyìí. Bóyá ẹgbẹ́ tí kò kẹ́lẹ́ máa lọ́wọ́ ọmọ owó náà. Ọ̀dà àdúgbò ẹlẹ́dọ́kọ̀. Ọyẹ ẹni ọba sọ ọmọ wọlé ọmọ kí bàbá kọ́ máa fowó lọ wọn. Ẹ sábà dúró gidi lójijì ní o. Ọ̀dọ́ àyẹ̀ ọgbà o, ọkàn yẹn balẹ̀ o, ìgbà wọ́rọ̀ ìlọ́run o. Kábíyèsí o. Ẹ̀yin bàbá wọn náà kú tó sí odidi páàkì páàkì lẹ́ máa mú. Páàkì páàkì lẹ́ máa mú.
Three, four, five,
Please clear the eye, clear the eye, clear the eye.
seven, eight. Ohun ìyàwó ìpele tiwa. Adélékè ohun ìyàwó ìpele yìí. Ó la máa ń wá.
His acceptance speech on his seat.
Pẹ̀sìdẹ̀ntì Fọlárìn
Ẹ dákun, ẹ pariwo kábíyèsí o.
Adédèjì.
Àtijọba Ìbàdàn, ẹ pariwo kábíyèsí o.
Kábíyèsí.
44th Olúbàdàn of Ibadan land, His Imperial Majesty, Kábíyèsí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Arusa the First. Ẹ dákun, ẹ pariwo kábíyèsí lẹ́ẹ̀kan sí i. Àti ìjọba Ìbàdàn. President Bola Ahmed Tinubu, GCFR. They call him City Boy.
Ààrẹ orílẹ̀-èdè
Make welcome our president. You're welcome, Your Excellency.
Ṣèyí ọmọ Tinubu.
Bàbá ti wọlé o.
And it's been brought by our own GM.
Ṣèyí ọmọ Bọ́lá mẹ́ta ní Tinubu.
Olúwa ìwọ ni o. Olúwa ìwọ ni o.
You're welcome, Your Excellency.
Bọ́lá Tinubu ọmọ olódò.
Olúwa ìwọ ni o.
Thank you, our governor, His Excellency, Governor Seyi Makinde.
Tinubu ọmọ olódò. Bọ́lá Tinubu. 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 Bọ́lá Tinubu ọmọ olódò. Bọ́lá Tinubu ọmọ olódò.
Shall we please rise as we honor our nation, Nigeria? Please rise wherever you are. We need to honor our nation, Nigeria.
Gbogbo yín, ó lè ṣe ẹkú àdúró ti ọba. Ọba Ràṣídì Ládọjà. Ládọjà tó jẹ́ Ràṣídì bàbá wa. Kábíyèsí òwe, òkè yìí gbóná o, òkè yìí gbóná o, Ládọjà òkè yìí gbóná o.
Ẹgbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan.
Ṣèyí ọmọ Tinubu. Ṣèyí. Ṣèyí ọmọ Tinubu. Ìmọ̀ síwájú o. Ìwàdọ́.
Please.
Àti ìbẹ̀rù wí.
Ẹ jọ̀ọ́. We have the president on seat, please. Let's honor the president, please. Thank you. Please make way. Ẹ ṣé o, ẹ ṣé o. His Imperial Majesty will now proceed to his seat, please. Please allow the king to proceed to his seat. Allow him to proceed to his seat. Thank you, thank you.
To many of you here present again. Today, I am honored and I am very proud to give you the cheering news that the economy has turned the corner. There is a bright light at the end of the tunnel. Your suffering is a pain of a painful surgery. But it's now returned to the moment of growth and prosperity is awaiting us ahead. Thank you for your perseverance. Thank you for your endurance. Thank you for your understanding. Thank you. God bless you. God bless Oyo State. God bless the other.
Thank you, Excellency. The national anthem.
Tó bá ń ta lójú àwa òsì rẹ̀ ìwà. Ẹni máa ló wọ bàbá ṣe ọmọ ìbílẹ̀ tó bá ń ta lójú àwa òsì rẹ̀ ìwà. Bọ́lábọ́lá ọmọ Tinubu, olódò òde àkànbí adé, Tinubu ni mo pè é lódò òde. Tinubu wá bàbá lónìí. Ṣèyí Mákindé ní kí yí ọmọ aládòsó ọ̀gá tiwa lọ́yọ̀ọ́, bàbá tiwa lọ́yọ̀ọ́ state, Ṣèyí lọ́yọ̀ọ́, ó ní àfi.
MNR wọ́n wà láwùjọ wa o. Ẹ bá mi kí wọn o, ẹ káàbọ̀ mà. Mo dẹ̀ rí Pásítọ̀ Olúbàdàn, SOJ, Pásítọ̀ Olúbàdàn, mo kí ẹ káàbọ̀. Ọlọ́run tó fẹ́ ní sàṣẹkùn ní kò mẹ́. Ẹ máa tẹ̀síwájú.